Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ kí àwa abiyamọ, kì í ṣe gbogbo èèyàn tó bímọ náà ni abiyamọ, because ẹlòmíì wọ́n ti bí àwọn ọmọ yẹn, wọ́n ti fi wọ́n sílẹ̀, wọn ò bìkítà fún àwọn ọmọ wọn. Then àwọn ọkùnrin míì náà, àwọn ni ìyá fún àwọn ọmọ wọn. So including àwọn ọkùnrin tó jẹ́ ìyá fún àwọn ọmọ wọn. I'm wishing everybody happy Mother's Day. À jèrè àwọn ọmọ yìí o. A ní fojú sunkún wọn, a ní fi ara gbàwẹ̀ wọn. Wọ́n á di ńlá lójú ẹ̀mí wa. Ìgbà tí wọ́n bá máa ṣe dáadáa, wọn ò ní gbé wa pamọ́. Wọn ò ní sọ pé kó dúró 2 minutes silence fún wa. Mo kàn ní ká kí ara wa ni, including me. Happy Mother's Day. Ọdún ayọ̀ ni ọdún yìí jẹ́ fún wa. Ọdún tó ń bọ̀ náà á jẹ́ ọdún ayọ̀ fún gbogbo àwọn abiyamọ. Ẹlòmíì ò bímọ náà, but òun ló ń tọ́jú àwọn ọmọ tí àwọn ẹbí ẹ̀ fi sílẹ̀, tí ọ̀rẹ́ fi sílẹ̀. Happy Mother's Day to all of you. God bless you all. Have a nice day today and enjoy yourself to the fullest. God bless. Bye. Peace out. Ire o.